Aláròye máa wí o.
Fálànà rọ ìjọba àpapọ̀, ẹ dá Bárúwá padà sípò rẹ̀ gẹ́gẹ́ bíi ọ̀gá àwọn onímọ́tò pátápátá. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ agbẹjọ́rò àgbà, Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà SAN, ti rọ ìjọba àpapọ̀ pé kí wọ́n dá sọ̀rọ̀ ìjà ńlá tó ń lọ láàrin àwọn ọ̀gá onímọ́tò méjì lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nígbà tílé-ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti dá sí i. Ó ní kí wọ́n dá ìjọba padà fún Bárúwá tí ilé-ẹjọ́ sọ pé òun ló yẹ ní ipò náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Fálànà rọ mínísítà ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Lateef Fagbemi, àti ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, pé kí wọ́n rí i dájú pé kò sẹ́nìkankan nínú àwọn ọ̀gá onímọ́tò ọ̀hún tó tẹ òfin orílẹ̀-èdè yìí lójúmọ́lẹ̀ rárá, kí kálukú wọn tẹ̀lé àṣẹ táwọn adájọ́ ilé-ẹjọ́ méjèèjì, ìyẹn ilé-ẹjọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí àti ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá nípa ọ̀rọ̀ náà. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún yìí ní àgbà lọ́ọ̀yà ọ̀hún gba àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí nímọ̀ràn pàtàkì náà nínú ìwé àpilẹ̀kọ kan tó fi ránṣẹ́ sáwọn iléeṣẹ́ ìròyìn èyí tó tẹ Aláròyé lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe wí, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ tètè dá àṣẹ padà fún Ọ̀gbẹ́ni Tajudeen Baruwa. Òun ní ojúlówó ọ̀gá àwọn onímọ́tò pátápátá lórílẹ̀‐èdè yìí. Ilé-ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti dá a láre. Ó yẹ kí wọ́n bọ̀wọ̀ fún ètò ìdájọ́ orílẹ̀‐èdè yìí o. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2023 tó kọjá yìí làwọn jàǹdùkú kan lọ́ọ́ kógun ja àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò NURTW ní olú ilé ẹgbẹ́ wọn tó wà l'Àbújá, níbi tí ẹ̀mí ẹnìkan ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí wọ́n sì fipá lé Bárúwá jáde lọ́fíìsì lọ́jọ́ náà gan-an. Nígbà tó máa fi di inú oṣù kẹsàn-án ọdún náà, àwọn agbófinró orílẹ̀-èdè yìí fọwọ́ òfin mú Bárúwá àtàwọn olóyè ẹ̀ gbogbo. Àpapọ̀ àwọn tí wọ́n mú jẹ́ 21, wọ́n sì jù wọ́n ṣaháàmọ́ ọlọ́pàá tẹ̀sán kan l'Àbújá. Ẹ̀sùn ìwà ọ̀daràn ni wọ́n fi kàn wọ́n. Wọ́n tún ní wọ́n ń gbèrò láti dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú lásìkò náà. Kò sì pẹ́ rárá tí wọ́n fi gbé gbogbo wọn lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà lágbègbè Gúsàpè l'Àbújá yìí kan náà. Lẹ́yìn tí wọ́n ju Bárúwá àtàwọn olóyè ẹ̀ sílẹ̀ láhàámọ́ tí wọ́n fi wọ́n sí fún àìmọye oṣù, ló gba ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí lọ. Ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ló gba ìdájọ́ gidi nílé ẹjọ́ náà, tí adájọ́ sì pàṣẹ pé kó padà sí olú ilé ẹgbẹ́ wọn l'Àbújá kó máa bá iṣẹ́ ẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí pé ìdájọ́ náà kò tẹ́ àwọn kan lọ́rùn ni wọ́n ṣe gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ nílùú Àbújá kan náà. Nígbà tó di ọjọ́ 8 oṣù kọkànlá ọdún yìí, adájọ́ ilé ẹjọ́ náà dájọ́ ọ̀hún pé Bárúwá gan lójúlówó ààrẹ ẹgbẹ́ àwọn onímọ́tò lápapọ̀ ilẹ̀ wa. Wọ́n ní kò sẹ́ni tó gbọ́dọ̀ dá a dúró láti máa ṣe ìjọba rẹ̀ lọ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Fálànà ní ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn yìí ló yẹ kó jẹ́ ìgbẹ̀yìn àti òpin fáwọn tó ń bá Bárúwá fa wàhálà, nítorí pé kò sẹ́ni tó gbọ́dọ̀ ga ju òfin orílẹ̀-èdè yìí lọ rárá. Ó wáá rọ ìjọba àpapọ̀, pàápàá jùlọ mínísítà ètò ìdájọ́ nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Lateef Fagbemi, àti ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá, Ọ̀gbẹ́ni Ẹgbẹ́tókun, pé kí wọ́n rí i dájú pé àwọn aráàlú bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè yìí, kí wọ́n sì jẹ́ kí Bárúwá padà sípò rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ àwọn onímọ́tò nílẹ̀ wa. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.